Guys, welcome back to my channel. I'm Olabisi right here about tutorial. If this is your first time watching my videos, see my face, that means you are new here. Do not go without subscribing. Click the subscribe button and get subscribed. Here on this channel, you get to learn everything about Yoruba, your Yoruba language, its food, its culture. If you are interested in learning Yoruba language, this is the very perfect channel for you. And if you are interested in slaughtering videos, you are definitely in the right place as well. And so in this video, I will be learning questions words in Yoruba language, the episode 2. Years we are on the episode base, so this is the episode 2. I really hope the first episode helped you, and so this will help you more. So the first time we'll be mentioning is who owns it? Who owns it? Who owns it? Maybe you see something, you don't know who the owner is, and you're like, "Who owns it?" Ta ló ní? Ta ló ní? Ta ló ní? Ta ló ní? Who owns this money? Ta ló ní owó yìí? Ta ló ní owó yìí? Who owns that car? Ta ló ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ yẹn? Ta ló ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ yẹn? The next one is, when are you sleeping? When are you sleeping? Ìgbà wo lo máa sùn? Ìgbà wo lo máa sùn? Ìgbà wo lẹ máa sùn? Just remove the O and add ẹ, that's the polite and the casual. So ìgbà wo lo máa sùn? Ìgbà wo lẹ máa sùn? When do you want to sleep? Ìgbà wo lo fẹ́ sùn? Ìgbà wo lo fẹ́ sùn? Ìgbà wo lo fẹ́ sùn? Who are you speaking with? Maybe you see someone speaking and you're like, I don't even know who the person is speaking with. So you're like, "Who are you speaking with?" Ta ni ò ń bá sọ̀rọ̀? Ta lò ń bá sọ̀rọ̀? Ta lẹ̀ ń bá sọ̀rọ̀? Ta ni ẹ̀ ń bá sọ̀rọ̀? The next one is, what do you like? What do you like? Maybe you are making a friend, you're in the friend talking stage, or you're in the talking stage, or whatever stage you are, well, you want to ask what the person likes. So you're like, "What do you like?" You want to say it in Yoruba. Kí lo fẹ́ràn? Kí lo fẹ́ràn? Kí lo fẹ́ràn? What do you love? Kí lo nífẹ̀ẹ́? Kí lo nífẹ̀ẹ́? Kí lo nífẹ̀ẹ́? What do you want? Kí lo fẹ́? Kí lo fẹ́? Kí lẹ fẹ́? That's the polite. Kí lo fẹ́? Kí lẹ fẹ́? Who are your parents? You want to know more, you are trying to go more further. Who are your parents? Àwọn wo ni òbí ẹ? Or ta ni àwọn òbí ẹ? Ta ni àwọn òbí ẹ? What do you want to eat? Kí lo fẹ́ jẹ? Kí ni o fẹ́ jẹ? Are you going? Are you going? Maybe you people are you are invited to a party, or you have a place to go, and they're asking that friend or that family member or that colleague, "Are you going?" Ṣé ò ń lọ? Ṣé ò ń lọ? Ṣé ò ń lọ? When is your birthday? When is your birthday? Ìgbà wo ni ọjọ́ ìbí ẹ? Ìgbà wo ni ọjọ́ ìbí ẹ? Ìgbà wo lọ́jọ́ ìbí ẹ? Ìgbà wo ni ọjọ́ ìbí yín? Ìgbà wo lọ́jọ́ ìbí yín? What are you looking for? You keep see someone looking around. What are you looking for? Kí ló ń wá? Kí ló ń wá? Kí lẹ̀ ń wá? Kí lẹ̀ ń wá? How do you want it? How do you want it? Báwo lo ṣe fẹ́? Ah, mo fẹ́ ní gbígbóná, mo fẹ́ kó tutù. Báwo lo ṣe fẹ́? How do you want it? Do you want it cold or hot or neutral? Báwo lo ṣe fẹ́? Báwo lẹ ṣe fẹ́? Báwo lẹ ṣe fẹ́? How are your parents? Báwo ni àwọn òbí ẹ? Báwo ni àwọn òbí ẹ? Hope they are good. Ṣé wọ́n wà dáadáa? Ṣé wọ́n wà dáadáa? And so this will be the very end of this video. I really hope you learn. So I don't want to take more of your time. I want it to be bit by bit so you can be able to learn. You can be able to practice it towards the next episode. So this will be the very end of this particular video. Thank you very much for staying to the very end, for staying tuned. I hope you learn. If you are yet to subscribe, make sure you subscribe before going. Turn on your notification to get my video updates. Like this video, share and comment. Thank you very much. Bye bye. I love you.